Pàtàkì, àlejò pàtàkì, àlejò pàtàkì, àlejò pàtàkì ti wà pẹ̀lú mi lórí ètò yìí ní ọ̀sán tòní, tó sì jẹ́ pé àlejò yìí, àlejò kan ni tó jẹ́ pé gbogbo wa pátápátá àti máa ń láǹfààní láti máa gbọ́ nípa àlejò yìí, bóyá láwọn orí amóhùnmáwòrán wọn wa lọ́tùn lósì láti ń gbọ́ nípa àlejò yìí. Ó ń bẹ pẹ̀lú mi ní ọwọ́lọ́wọ́ báyìí. Aláwàdà ni, aláwàdà ni, ọmọ mi pàtàkì náà ni Romadio. Nígbà àwọn ọdọ́ akọ rẹ̀ báyìí, àwọn tó ń bẹ nílé ọ̀tún máa wò pé, ah, ambassador, ó sì rí bẹ́ẹ̀ lóòótọ́ o, ó sì ṣe bẹ́ẹ̀. Àmọ́ kí ló mú yín tẹ́ fi wá rí Romadio lórí ètò wa lọ́sàn-án tòní? Kí ló gbé Romadio lórí ètò lọ́sàn-án tòní? Gbogbo alájọ náà fà láti bọ̀ wọ́n bọ̀, wọ́n bọ̀ láàrin ìṣẹ́jú kan. Ẹ máa bá wa ká lọ lójúlé ṣe Radio Sport FM 95.9, 91.9 ní ọ̀sán tòní. Ní gbogbo yòówù tẹ́ bá fi kalẹ̀ sí, láyé yòówù tẹ́ bá fi kalẹ̀ sí, ní London lẹ́ bá wà ní, èyí tẹ́ ń gbọ́ mi ní London, wọ́n mọ̀ pé gbádùn ètò yìí. Republic of Ireland, ìyáàfin Kẹ́mi Rahim ní Republic of Ireland, mo kì í, ẹ̀ ń gbádùn ètò lọ́wọ́lọ́wọ́ báyìí, mo kì í. Bákan náà mo sì kí Mr. Lẹ́kan Ọlámilékan Fọlárìn ní United States of America, mo kì í ní ẹ̀sán tòní. Láì gbàgbé Akeem Adébáyọ̀ Àdìó ní United States of America, táwọn náà láǹfààní tí wọ́n ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, mo kí ẹ̀yin náà pé ẹ kú ìgbádùn ètò yìí. Bákan náà mi ò gbàgbé, oṣù àgbàgbé ọkọ lọ́sọ̀ tó ní gbọ́dọ̀ gbàgbé ọkọ yín ní Spain. Ní Spain, mọ̀ pé ẹ̀ ń gbádùn mi lọ́wọ́lọ́wọ́ ní Spain lọ́wọ́ báyìí. Ń gbọ́dọ̀ gbàgbé, ń bá rántí orúkọ yín, wà dárúkọ yín. Ọlọ́run bàálà náà ní fi ẹnìkọ̀ọ̀kan wá sílẹ̀. Alàgbà Akíntáyọ̀, Akíntáyọ̀, mo ní òun nígbàgbé ọkọ yín. Ẹ bá ń káwọn ti Spain pé ṣé wọ́n ti ń bẹ ní etí gbọ́. Ní Belgium, alàgbà Àrẹ̀sà Àró, ẹ mọ̀ pé tẹ́ bá ti wà létí ìgbà báyìí, gbogbo àwọn tẹ́jọ́ wà ní Belgium ẹ ti mọ̀ ti mọ̀ ká ambassador ti bẹ̀rẹ̀ lọ́sọ̀tún ní o. Ẹ̀yin náà lẹ́kún gbọ́ wa tínú wa fi ń dùn. Bí ẹ ṣe ń gbọ́ wa tínú wa ń dùn yìí náà làánà fi ń wá sórí ètò ní gbogbo ìgbà. Gbogbo ẹ tẹ́ wò mí live ní káàkiri gbogbo àgbáńlá ayé, gbogbo iná ni mò ń kí nígbà máa kí lọ́kọ̀ọ̀kan èjèèjì àsìkò tí ọ̀gbà mi. Mo ní àlejò pàtàkì lẹ́gbẹ̀ẹ́ mi, òdúní tí kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀, tí gbogbo wa ti máa ń gbọ́ àwọn oríṣi àwọn àbàdà lọ́tùn lósì tí mo ń mú wá fún wa, tá a sì mọ̀ ń gbádùn ẹ̀, òun náà ni Romadio. Bọ̀ǹkì àwọn èèyàn lé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí ẹ̀yin olólùfẹ́ wa pátápátá nílé lóko. Èmi ọmọ yín náà ni Abdulrasheed Ramadan tí àwọn èèyàn mọ̀ sí Ramadino Comedy. Mo kí ẹ kú kalẹ̀.
Tó tí wọn àwọn èèyàn mọ̀ sí Ramadino Comedy. A rí Ramadino Comedy lórí ètò wa lọ́sàn-án tòní. Kí ló gbé Ramadino Comedy wá sórí ètò lójúlẹ̀ṣẹ̀ Radio Sport FM 91.9?
Ohun tó gbé wa wá sí orí ètò ní ọ̀sán tòní, a fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Ramadino Comedy, kí ẹ mọ̀ pé ọmọ yín ní talent show tó fẹ́ ṣe ní inú oṣù tá a fẹ́ bọ́ sí.
Talent show.
Talent show ní ẹ̀bẹ̀ Saint Communautaire ní dédé aago 12, àmọ́ program máa bẹ̀rẹ̀ láago 2. So ìdí tá a fi wá sí orí ètò ní ẹgbẹ́ ká lè ṣàlàyé fáwọn olólùfẹ́ wa kí wọ́n fi lè gbọ́, káwọn ní òde lè wá ní ìjọ yẹn.
Ok, ẹ̀yin talent show yìí, èdè English iná ni ẹ fi sọ yìí. Ẹ tí a bá fẹ́ ní ká tu fáwọn bàbá wa, ìyá wa, tó jẹ́ pé bí wọ́n ṣe ń gbọ́ wa yìí, inú wọn sì ń dùn torí pé abiyamọ ni wọ́n. Òun náà ní wípé àwọn tí Ọlọ́run bùn lẹ́bùn, ìfihàn àwọn tí wọ́n ní ẹ̀bùn àtọ̀dọ̀ Ọlọ́run wá. Torí tí a bá sọ̀rọ̀ nípa talent, kì í ṣe ohun tá a kọ́, ohun tí a bínibíni, ohun tí a bínibí, ẹ̀bùn àtọ̀dọ̀ Ọlọ́run wá. Show òun náà ni ìfihàn ẹ̀. Wọ́n wá fẹ́ wá fi àwọn tí Ọlọ́run fi ẹ̀bùn kan ta lọ́rẹ, yálà ẹ̀bùn kíkà mo ní kọ níwọ̀nba ni tí wọ́n dẹ̀ tí ì jáde, Káyé ó mọ̀ wọ́n, ṣùgbọ́n tó máa jókòó nílé báyìí, wọ́n á sì máa gbé wọn, wọ́n á sì máa kọrin inú ilé. Ẹlòmíì wà, ó lè ṣàwàdà kó dẹ́rìn pa àwọn ẹbí ẹ̀, kó dàrú pa àwọn fámìlì ẹ̀, àmọ́ tí wọ́n tí ì mọ̀ bí bàbá Sùwé, tí wọ́n mọ̀ bí Ọ̀pẹ̀bẹ́, tí wọ́n mọ̀ bí àwọn tí wọ́n ń dẹ́rìn pa àwọn èèyàn káàkiri àgbáyé, ṣùgbọ́n tí Ọlọ́run sì bùn lẹ́bùn pé a lè dẹ́rìn pa ni. Ẹlòmíì sì wà, ọba mi bùn ún wípé bá a ṣe nágbèkalẹ̀ ọ̀rọ̀ ká sọ kó dùn mọ̀ ìmọ̀ kínú èèyàn sì máa dùn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí là ń pè ní ẹ̀bùn àtọ̀dọ̀ Ọlọ́run wá. Romadio wá kó gbogbo àwọn èèyàn wọ̀nyí jọ wípé kí àwọn jọ fi ẹ̀bùn yìí káwọn jọ fi dúpẹ́ fún Ọlọ́run ní ọjọ́ kìlú ládùúpẹ́ yìí.
Ọjọ́ 5 oṣù kẹfà.
Ọjọ́ 5 oṣù kẹfà ọdún tó ń bọ̀ ní àbọ̀dún yìí.
Ọdún yìí.
Nínú ọdún yìí, ìyẹn 2022, 2022 yìí náà ní ọjọ́ 5 oṣù kẹfà ní gbogbo àwọn tí wọ́n à ń sọ pé ẹ̀bùn àtọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run fún wọn yìí ni wọ́n kóra wọn jọ láti dúpẹ́ fún Ọlọ́run. Oríṣiríṣi àwọn tá à ń wí kì í ṣe ẹnìkan, kì í ṣe ẹni méjì, kì í ṣe ẹni mẹ́ta o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá, ẹ̀yin náà ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ tí ó lè wà láàrin wọn kẹ̀ má tí mọ̀ mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ọmọ yín lè wà nulẹ̀ kó máa dẹ́rìn pa yín, kó máa múnú yín dùn, àmọ́ kó má tí ì bọ́ sí gbàgede. Bẹ́ẹ̀ bá tẹ̀ wá tún mú wájọ́ náà, yóò yà lẹ́nu pé kí ẹ sọ pé ọmọ mi yóò òun náà máa dẹ́rìn pa yẹn. Ramadio ń sọ fún mi pé àwọn ò tún fún l'opportunity bóyá ìwọ náà ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, torí pé ohun tí wọ́n sọ fún wa náà ni pé talent show ìyẹn ni pé ẹni tí àwọn tọ́lọ́run fún ní ẹ̀bùn àtọ̀dọ̀ Ọlọ́run wá, ẹ wá ṣàfihàn ẹ̀, ká ṣàfihàn àwọn tọ́lọ́run fún lẹ́bùn àtọ̀dọ̀ Ọlọ́run wá. Kò síbi táyé ò ti lè dìde. Bàbá Sùwé ibì kan ló ti dìde, Ọ̀pẹ̀bẹ́ ibì kan ló ti dìde. Ẹ wá rí tí Ramadio gbé kalẹ̀ yìí, ó fi ń sọ fún wa pé òun ò fẹ́ ṣe níṣe ti àdánìkànjẹ ló ṣe ní gbogbo ẹni tọ́lọ́run bá wá bù lẹ́bùn nínú àwọn tí wọ́n ti mọ̀ lọ́wọ́lọ́wọ́, ó kó wọn jọ ìpè wá. Tí wọn bá wá tí ìpè wọ, kì í ṣe pé wọn ò mọ̀mọ́ wọn pé o, àmọ́ torí pé ó ṣe ṣe kí wọ́n má ti dá ọmọ pé Ọlọ́run bù wọ́n náà lẹ́bùn òru ẹni. Èyí tí wọ́n fẹ́ gbé kalẹ̀ yìí, ẹ jẹ́ kí kulé owó sọ fún toko, kí àdán wa kó gbọ́ kó sì rò fóòbẹ̀. Ẹ̀já jáde tìletìle wá, ẹ̀já jáde tẹ̀bítẹ̀bí wá. Eléyìí ń ṣe wípé Èjìgbò ló fẹ́ ṣe nǹkan, Ṣakí ni ó ṣe nǹkan, Ìpàpọ̀ ni ó ṣe nǹkan, Ìṣúdùn ni ó ṣe nǹkan. Talent show tí wọ́n sọ yìí, ọmọ Èjìgbò ń bẹ́nu wọn, ọmọ Ṣakí ń bẹ́nu wọn, ọmọ Ìṣúdùn ń bẹ́nu wọn, ọmọ Ìpàpọ̀ ń bẹ́nu wọn, ọmọ Òkè Àmú ń bẹ́nu wọn, ọmọ Èkó ń bẹ́nu wọn, Abẹ́òkúta ń bẹ́nu wọn. Kódà gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ará Benin, tẹ́ ẹ jẹ́ Àjàṣẹ́, àwọn Àjàṣẹ́ tó ń bẹ́nu wọn ló bá tán o. Ṣe é rí i pé wọ́n kó gbogbo ọmọ Yorùbá tán ní porogodo ni? Báwo lẹ́yìn náà ṣe wá fẹ́ ṣe tẹ́ fi wá nípìn bẹ́ẹ̀? Báwo lẹ ṣe fẹ́ wá ṣe tẹ́yìn náà tẹ́ fi wà níbẹ̀ lọ́jọ́ náà? Èyí tó wá ṣe pàtàkì náà ni wípé ẹ dákun, ẹ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n jáde láti wá wo àrà tí wọ́n fẹ́ dá. Ẹ fi àwọn ọmọ yín sílẹ̀, lọ́kùnrin wọn lóbìnrin wọn, ẹ jẹ́ kí wọ́n jáde, kí wọ́n tú yáyá, kí wọ́n jáde wá ní ọjọ́ 5 oṣù kẹfà níbi Ramadio Show Talent tí wọ́n fẹ́ ṣe yìí. Ṣé ẹ mọ̀dí tí mo fi ní kí àwọn yìí kí wọ́n tú yáyá wá? Ṣé rí Ramadio tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, tẹ́ ń wò yìí, ẹ̀yin ṣe rí bọ́lọ̀ tí máa ń Ṣọlá rẹ̀ nù. Bí mo bá sọ bí ọdún bíi 6 sí 7 sẹ́yìn, Ramadio ń wọ pátá ṣeré ńgbà náà ni o. Ọmọ mi ni tí n bá lọ kọ́ wọn léèwé, kò tí ì nírùngbọ̀n, ọmọ kékeré nígbà náà. Ṣé kò ti di bàbá lẹ́gbẹ̀ẹ́ mi? Ó sì fẹ́, èmi kò ti fẹ́ jù mí lọ báyìí gan pàápàá. Ibi tá a máa ń sọ nù pé ibi tágbàlagbà bá dé dúró, òun lọmọ kéékèèké tí mo ń bá. Àmọ́ torí pé inú tiwa náà ń dùn lọ́jọ́ tòní, torí pé ohun táwa náà gbé dání tá à ń ṣe ìyá àfi ó parun. Bí ò bá wá ní parun, ó kù sọ́wọ́ Ọlọ́run, ó kù sọ́wọ́ ọrùn tiwa náà. Torí pé èyí táwọn Ramadio ń ṣe yìí, àwọn ò tí ì máa gbéra wọn lárugẹ. Èyí tí wọ́n ń ṣe yìí, wọ́n fi ń gbé àwa lárugẹ. Torí pé iṣẹ́ tàwa ṣe kalẹ̀, àwọn òjò ó kú. Ó wá dandan fáwọn náà ká wá fà wọ́n gòkè pé bínú tó gbọ́ máa lọ síwájú pẹ̀lú báwa náà ṣe ń gbé tò sórí rédíò lọ́tùn lósì. Ìjọ kan kò darúgbó, wọ́n darúgbó, wọ́n darúgbó. Mo fẹ́ mo kọ̀, wọ́n darúgbó. Wọn kò fẹ́ tètè kú ni, wọn ò tí ì fẹ́ kú nísìnyí. Àmọ́ wọ́n darúgbó. Bí n bá tún wá darúgbó ọ̀hún, Yóò dá àyè kan, òun ò ní lè ṣiṣẹ́ lórí rédíò mọ́. Àwọn òní ó kù? Àwọn bíi Ramadio náà ni ó kù, àwọn ni ó kù. Làwa náà fi ní pé bá a ti dúró tì wọ́n yìí, ẹ̀yin ìyá wa tẹ́yìn náà dúró tì wá, tẹ́ ẹ pọ̀n wá tá a fi débi tá a dé yìí, àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn wa yìí, ẹ bá wa pọ̀ wọ́n. Ọ̀já yín tẹ̀yìn fi pọ̀ wá débi táwa dé yìí, ọ̀já náà ẹ bá wa fi pọ̀n àwọn náà, káwọn náà lè gòkè àgbà. Ilẹ̀ yìí náà lẹ́yìn náà òfin ní kọ́kùnrún. Ẹ wo bá ti máa ń ṣàdúrà fáwọn ìyá wa kan, àwọn bàbá wa kan tí wọ́n ti lọ ní gbogbo ìgbà, torí pé a mọ rírì wọn, a mọ gbìyànjú wọn, a mọ ohun tí wọ́n ṣe lórí ètò pé báwo ni ètò Yorùbá tí náà ò ṣe ní kú lórí rédíò ni. Nígbà tí náà ètò Yorùbá ò kú lórí rédíò ńlá, àwọn Ràmàdíò náà wá dìde ni wọ́n wá ń pọ̀ lọ́tún, inú tiwa náà wá ń dùn, wọ́n wá ń pè àwa náà ní bàbá lẹ́nìí. Báwo làwa náà ṣe fẹ́ ṣe é táwọn náà ó fi rókè àgbà kù? Ẹ̀yin ìyá wa tẹ́yìn náà ń pọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọdé wọ̀nyí náà, ẹ bá wa pọ̀ wọ́n, ẹ bá wa pọ̀ wọ́n kí wọ́n má ṣìṣe, kẹsàn wọn máa wọlẹ̀. Báwo lẹ́sẹ̀ wá pọ̀ wọ́n? Pípọ̀ tẹ́ fi pọ̀ wọ́n náà ni pé eléré àwàdà ni wọ́n, wọn a máa gbáwàdà káàkiri, yálà níbi ìyàwó, níbi ìkómọ, níbi ọjọ́ ìbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá tẹ̀lé kó tó bá yín polówó lọ́nà oríṣiríṣi, wọ́n bá yín polówó. Nínú àwọn nǹkan tẹ́ fi wá pọ̀ wọ́n nìyí tí wọ́n tún wá gbé kalẹ̀ yìí, ipe ká jáde wá, wọn ò gbowó lọ́wọ́ wa o, ọ̀fẹ́ ni. Àbí ẹ fẹ́ gbowó ni? Ọ̀fẹ́ ni, wọn ò ní gbowó lọ́wọ́ wa. Níbo la ti fẹ́ ṣe kinní ọ̀hún?
Ẹ̀bẹ̀ Saint Communautaire.
Saint Communautaire tó wà lẹ́bẹ̀ẹ́ ni wọ́n ti fẹ́ ṣe. Àwàdà ni, ibi tẹ́ ẹ̀ ti máa ń dẹ̀rẹ̀ pòṣónú. Èmi máa sọ kíní kan fún ẹ̀yin tẹ́ ẹ̀ náfààní tẹ́ ẹ̀ ń gbọ́ mi pé ṣé ní gbogbo àtàwà nílé ayé yìí, ẹ mọ̀ túmọ̀ ohun táwọn Ràmàdíò yìí ń ṣe o. Tá a bá mọ̀ túmọ̀ ẹ̀ ni, kódà ẹ rí i pé àtẹ̀bí àtàrà wa látújáde wá ń jọ́ náà. Ẹ jẹ́ n sọ fún yín, ẹ lọ wo àwọn òyìnbó tí wọ́n bá ṣiṣẹ́ díẹ̀, wọ́n á gbé nǹkan bí ẹ̀rín bí àwàdà sí. Ṣé rí nǹkan bí ẹ̀rín bí àwàdà táwọn òyìnbó máa ń gbé sí wọn, wọ́n máa fi ń múnú ara wọn dùn, nítorí pé ẹ̀jẹ̀ táwọn wò nú ara wa yìí, tí ẹ̀jẹ̀ yìí bá fi korò láàrin wákàtí 2 àbí wákàtí 3, ó ṣeé ṣe kó jẹ́ pé láàrin ogúnjọ́ kíkorò ẹ̀jẹ̀ yìí kó má padà sáàyè ẹ̀. Náà fún tá a bá jí làárọ̀, ká kọ̀ rẹ́rìn kéékèèké, ká rẹ́rìn láì jẹ́ ká mọ ohun tí ń pa wá lẹ́rìn, ká rẹ́rìn láì jẹ́ ká mọ ohun tó fà tá a fi ń rẹ́rìn, kí inú onú kò mọ dùn, kí inú onú kò mọ dùn. Wọ́n ní ó máa ń jẹ́ ká lékúnú àlàáfíà ni. Ẹ wá dákun, gbogbo wa ní ìbànújẹ́ ti bá láyé lónìí. Ẹni tó jẹ gbèsè, ẹni tí inú ń bí, ẹni tó wà àtọ̀rẹ́ ẹ̀ jọjà, ẹni tí ò ní àlàáfíà, ẹni tí ò ní fọkànbalẹ̀, ẹni tí ń wọ́mọ tó sì rò pé dandan ni kò wọ́n bímọ nú ayé, tó bá mi sọ pé òun ò fẹ́ bí, àmọ́ ó bí àlàáfíà. Ó wá wà lórí ìrònú pé òun ò bímọ, òun kí ló fẹ́ dunnú fún. Gbogbo wa rú bẹ́ẹ̀ la máa ń gbérú ètò báyìí jáde fún pé ẹ jáde wá, ẹ wá sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ nínú, kẹ wá rẹ́rìn, ẹ múnú ara yín dùn. Tó bá jẹ́ pé a bá mọyì ohun tí Ramadio gbé kalẹ̀ tó ní ká wá ṣe yìí ni, àwọn ìyá wa, ẹ̀yin bàbá mi tẹ̀ ń bẹ́nu lé, ọjọ́ ọ̀sẹ̀ẹ̀sẹ̀ lẹ́ẹ̀ máa sanwó pé ah, ó yá, èmi ti gba ọ́ọ̀lù lọ́sẹ̀ yìí, ẹ̀yin gbogbo èèyàn mọ̀ mi, ẹ jẹ́ ká jáde ká lọ dunnú. Báwọn òyìnbó ṣe ń ṣe nù, ẹ rí i pé àwọn òyìnbó every blessing weekend ni wọ́n máa ń kó àwọn ọmọ wọn jáde. Wọ́n á lọ sí hall, wọ́n á ní kí wọ́n lọ bóyá sinimá ni wọ́n fẹ́ wò ó tí ó dẹ́rìn pa wọ́n, tí ó múnú wọn dùn. Àmọ́ yìí ò sí lọ́dọ̀ àwọn èèyàn dúdú. Gbogbo ọjọ́ la fi ń ṣiṣẹ́, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká níjọ́ tí ó máa múnú ẹni dùn, ọjọ́ tí ẹni ó máa pa wá, ọjọ́ tá a máa ronú kọ̀ pé ah, tó bá dẹ̀sẹ̀ tó ń bọ̀, mo ti fẹ́ gbádùn àwọn màdí òun lọ wéré àwọn, mo lọ wà wá dá wọn kẹ́ríkẹ́rí tí wọ́n fẹ́ dẹ́nu pa wá. Ṣe bí ìdí tó mú àwọn bàbá Sùwé kọ́lọ́hún fọ̀rùn kẹ́ wọn, ohun tó mú àwọn ọ̀pẹ̀bẹ́, ohun tó mú àwọn olúkúlùkù bàǹtàchì, àwọn ìmú ìmọ̀ olúkúlùkù tó mọ̀ mẹ́nu báyìí, àwọn yẹn ti kú tipẹ́, wọ́n ti kú. Àwọn táwa bá ṣẹ̀ nígbà tí wọ́n ṣeré tíátà nù. Ohun tó mú wọn tó fi jẹ́ pé tó bá ń ṣeré tíátà, ẹ rè pé wọ́n máa ń fi àwọn àyè kan lẹ̀ nínú eré tíátà tí wọ́n kọ̀ dẹ́ni pààrọ̀ èèyàn díẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé kó má dàbẹ̀ gẹ́gẹ́ bẹ́ ṣe ń weré yẹn lọ tó ti mú yín lọ́kàn. Tẹ́lẹ̀ mi bá wò délẹ̀ bẹ́ẹ̀ lómi lè dákú. Ni wọ́n ṣe fi Àyè ẹ̀rín sáàárín ẹ̀. Irú ẹ̀ làwọn Romadio gbé kalẹ̀ yìí. Romadio, kí ni èrò yín lórí pé àwọn tẹ́ ẹ ní bẹ́ẹ̀ ṣe pè wá ipe ká wá níjọ́ 5 oṣù kẹfà yìí láti wá wo àwàdà kẹ́ríkẹ́rí tẹ́ ẹ gbé kalẹ̀ fún wa? Kí lè ròyìn lórí eléyìí?
Èrò wa pé kẹwàá wò wá níjọ́ yẹn ni pé kẹ́ fi mọ̀ pé ah, àwọn ọmọ yìí náà wọ́n try, wọ́n good.
Wọ́n ń gbìyànjú.
À ń gbìyànjú. Kẹ̀dẹ̀ wá wò wá níjọ́ yẹn pé ah, nǹkan bẹ́ẹ̀ ni.
Kọ́kọ́ wọ́n worú àwàdà tẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ̀yin nínú ìbéèrè tí mo tún fẹ́ béèrè, ó ti tó bí ọdún mélòó tí Ramadio Comedy tó ti bẹ̀rẹ̀?
Ọdún kan àbọ̀ rí báyìí.
Ọdún kan àbọ̀.
Ọdún kan àbọ̀ rí.
Tí Romadio Comedy ti bẹ̀rẹ̀. Ẹ láti bí ọdún kan àbọ̀ tí Romadio Comedy ti wá bẹ̀rẹ̀, kí ni a lè pé ìrírí wo lẹ ti rí? Lóòótọ́ kò tí ì pẹ́ tí ẹ ti bẹ̀rẹ̀ o, àmọ́ bó tilẹ̀ wù kó rí bẹ́ẹ̀ yẹn, rìnrìn àjò ọ̀sẹ̀ 2 péré, yóò rí ohun tó da, yóò rí ohun tó kù díẹ̀ káàtó. Láàrin bí ọdún kan àbọ̀ yìí, báwo lẹ ṣe wá rí sí? Ṣé ẹ wò ní wo pé kínní mo lè máa bá lọ tí wọ́n sì jèrè rẹ̀ ni, àbí ṣé kínní ìṣe òun ò ní filẹ̀ báyìí?
Ah, alhamdulilayi, ah, kódà lóòótọ́ àwọn náà rí rírí kọ̀ọ̀kan, but àdúpẹ́ fọlọ́run pé níbi tá a bá dé lónìí bẹ́ẹ̀ kọ́ la ti bẹ̀rẹ̀, torí ńgbà tá a bẹ̀rẹ̀ báyìí kọ́ la wà. Àmọ́ bá a ti ń ṣe, a rí pé iṣẹ́ yìí tí òun jẹ́ káwọn èèyàn mọ̀ wá lótún ló sì Ramadino Ramadino mi, iṣẹ́ yìí àbọ̀dọ̀ filẹ̀ o, àbọ̀dọ̀ tẹ̀pa mọ́. A dẹ̀ rá àwọn supporters, ara àwọn èèyàn, ara àwọn fans tí wọ́n kó wa jẹ. Àwọn kọ̀ọ̀kan tẹ̀ wọ́n gbà pé ìgbà mi gan tẹ̀lé sú èmi gan tí ni wo òní ìfẹ́ ṣe. Àwọn kọ̀ọ̀kan tún pé ó tí a ti wọnú YouTube ẹ̀, ṣé fídíò kan ò tí jáde ní? So wọ́n ń jíjà wa pé káwa ní ká tún ká tẹpa mọ́ iṣẹ́ ẹ̀. So ìdí nìyẹn tí ẹni ara fi lọ dùn ní báyìí.
Tó èyí ni wípé gẹ́gẹ́ bí ohun tí ó sọ fún wa ní ìsìn pé irú àwọn tí wọ́n wá ń mórí yín yá wípé àti wọnú YouTube yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa, bàbá wa ni wọ́n mọ̀ kíní òun tẹ̀, àmọ́ àwọn ọ̀dọ́ tí wọ́n mọ̀ tẹ̀ tó máa fẹ́ wọnú YouTube yìí hùn láti lè jẹ́ kí wọ́n máa wo oríṣiríṣi àrà tí Ramadio ti dá lọ sẹ́yìn àti tó tún mọ̀ dáwájú, báwo ló ṣe wọnú YouTube Ramadio?
Ẹ tó bá ti wọ orí YouTube, tó bá ti search ibi tó ti máa ń tẹ àwọn nǹkan yẹn, Ramadino Comedy náà ni everywhere, Ramadino Comedy ní website. Tẹ́ bá lọ sórí Facebook, Ramadino Comedy náà ni. Tẹ́ bá lọ sí Instagram, Ramadino Comedy, YouTube, Ramadino Comedy, gbogbo website tó fi mọ́ Twitter, Ramadino Comedy náà ni à ń jẹ́. Tí wọ́n bá dẹ̀ ti tẹ̀, wọ́n máa ráwọn fídíò wa lóríṣiríṣi gan.
Lóríṣiríṣi bẹ́ẹ̀. Tó òun náà ti gbọ́ òun gbogbo ẹ̀ tẹ́ ń lo WhatsApp, torí gbà mí wà inú àwọn tó máa gé díẹ̀ díẹ̀, ẹ mọ̀ lórí WhatsApp lọ́tún lọ́sì fún ẹ̀yin ìyá wa nù. Ẹ̀yin tó bá sì jẹ́ pé bóyá ẹ̀yin máa ń lo YouTube dáadáa, tẹ́ bá tẹ̀ Romadio Comedy náà ni ẹ mọ̀ bá lórí àwọn nǹkan wọ̀nyí. Nínú àwọn nǹkan tí mo tún wá fẹ́ béèrè gẹ́gẹ́ bí àlàyé tí Ramadio ń ṣe fún wa, ọjọ́ náà, kí ni àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún 2022 tí a wà yìí? Kí ni àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ níjọ́ náà?
Pẹ̀lú ògo Ọlọ́run, dáadáa náà ló máa ṣẹlẹ̀, torí àwọn yẹn, àwọn kọ̀ọ̀kan tá a pè gẹ́gẹ́ bí àwọn eléré wa náà lọ́tún lọ́sí, àpò àwọn kọ̀ọ̀kan láti Ghana, àwọn kan náà ń bọ̀ láti Benin, táwọn yẹn fẹ́ ṣeré, tó fẹ́ pa, tó fẹ́ múnú àwọn yẹn dùn, tó fi mọ́ olórin gan ń bọ̀ wá níjọ́ yẹn, tó ń gẹ́ fẹ́ pa fún, tó ń gẹ́ fẹ́ kọrin pé ọjọ́ yẹn pẹ̀lú ògo Ọlọ́run, kódà àwọn yẹn máa rẹ́rìn lọ lẹ́nu.
Àwọn èèyàn rẹ̀ ń lọlé ńjọ́ náà ni pé àwọn olórin ń bọ̀ láti Ghana, láti Ghana, láti Benin, láti Côte d'Ivoire. Tó Yorùbá bọ̀, wọ́n ní kú iṣẹ́ ìnáwó máa mú rí iṣẹ́ yá. Àwọn èèyàn tí wọ́n náǹfààní tí wọ́n ń gbọ́ wá ń lé báyìí àti àwọn tí wọ́n ń wò wá lórí Facebook àti lórí YouTube lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n wò pé Ramadio làwọn wò yìí tó sì jókòó jẹ́ yìí. Wọ́n wò pé gentle boy, handsome boy, gbogbo ẹ̀ náà ni wọ́n fi ń qualify. Ìyẹn ò ní pé gbogbo ẹ̀ ni wọ́n fi ń kó Ramadio jẹ. Kò wá sí bó tilẹ̀ wò kórí, àwọn tí wọ́n wà lọ́wọ́ yìí, ó yẹ kí Ramadio lè fún wọn láwàdà kan kókò fi múnú wọn dùn, wọ́n lè mọ̀ pé wọ́n ní kò síbi tí a ti bá ẹni tó ń ṣiṣẹ́ tí ẹ̀ ní baláyè ṣiṣẹ́ ṣiṣẹ́, kò dìgbà tí ó ṣe wà sáré lọlé àbí tí ó lọ rorí sí ohun tó fẹ́ ṣe. Romadio aláwàdà ni, wọ́n sì sọ fún tìtẹ́lẹ̀ pé ó bá ti dórí rédíò, ó ṣàwàdà kan o, Èmi náà fi lè ṣe tẹ́sì, ọmọ mi ni wọ́n ṣe tẹ́sì fún un, torí pé tẹ́gu ẹni bá mọ̀ ọjọ́ orí a máa yá tọkùn. Ilé láti ti ń kẹ̀ṣẹ́ ròde ibi láti mọ̀ kó torí pé yóò lọ Amẹ́ríkà o, yóò sì lọ London, yóò lọ ìlú ọba. Báwọn bá sùn náà ṣe kótó, báwọn náà ṣe lọ London tó lọ Amẹ́ríkà náà nù. Àwa náà bí tá a wà yìí, báàbá tẹ̀ tí lọ London rí, tá àti lọ Amẹ́ríkà rèé, mo lọ Ethiopia rèé, iṣẹ́ mi ló gbé mi dé Ethiopia. Mo lọ Senegal rí, iṣẹ́ mi ló gbé mi débẹ̀. Mo lọ Mali rí, iṣẹ́ mi ló gbé mi débẹ̀. Mo lọ Burkina rí, iṣẹ́ mi ló gbé mi débẹ̀. Bàbá ń bá rí ẹ̀, mo tún wá lọ Mẹ́kà. Bí n bá sí lẹ́nu iṣẹ́ yìí ní ṣé mo lè lọ Mẹ́kà? Wọn ò sì lówó tí ń fi lọ Mẹ́kà. Ṣe bọ́ lọ́hùn àtẹ̀yìn olólùfẹ́ mi tẹ̀ ń gbádùn ètò yìí, ẹ̀yin náà ṣe ń gbọ́ ètò fún yín níbẹ̀. Òun náà lọ gbogbo àwọn àìtá àwí yìí, yóò tún kọjá tiwa pẹ̀lú ògùn Ọlọ́run. Ramadeo pa fún un láwàdà kan.
Ẹ̀yin tí Ramadino Comedy, first born Moyina làwa, èmi ò kì í ṣàbí ìgbẹ̀yìn ọmọ, torí lọ́wọ́ yìí nínú ẹbí Rasheed o, ẹni máa kéré jù mí grandchild ló máa jẹ́ ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ọmọ tí wọ́n ti bí ó sì ń bọ̀ wá kọrin táṣe comedy gangan. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé Ramadino ló ń kọrin bí Pasuma o, àyànmọ́ mi ni látọ̀run o. Ẹ̀yin tèmi, wọ́n ní ẹ má ṣeré gan, wọ́n ní ẹ tún mọ̀ jójó ṣẹ̀bẹ̀dẹ̀ tí jó skelewu, ẹ̀dẹ̀ tí jó azonto ṣákìtì bọ̀bọ̀ ńkọ́. Ẹ̀yin tèmi, wọ́n ní ijó kan tún bẹ́ ní gbòòrò zanku gbẹ̀kú. Ah, ẹ̀yin tèmi, ẹ má gbàgbé June 5 ní ẹ̀bẹ̀ Saint Comitaire. Ah, ẹ wá wà fa swaga níbo ẹ fẹ́ la wàs.
Ẹyẹ ó tẹ̀ ó wá mú kọkọ jáde ní èsì tó yẹ pé mo gbàgbé, ó yẹ kí n ti bèrè nípa orúkọ. Àwọn èèyàn máa ń pè mí pé ambassador, ó kọ owó lọmọ yín tí wọ́n ń jẹ́ yìí ó, Àfa Swaga. Àfa Swaga yìí, kí ló bí Àfa Swaga gan? Kí ló bí Àfa Swaga?
Alfa Swaga, ah, mo ti ń jẹ́ Alfa Swaga tipẹ́ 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 kó tó di pé Ramadino Comedy wọlé. Ìdí tí wọ́n ti fi ń pè mí láfa Swaga ni pé gbogbo àti wọ́n rí pé ìṣesí wa dó àwa náà àlọ́lẹ́kẹ̀, àwa gan ṣe wọlé mọ̀, àwa náà lọ́lẹ́kẹ̀ o. So lẹ́nu ìgbà tí alẹ́ sọ pé a fẹ́ mọ ṣe comedy, a fẹ́ mọ ṣe, so bá a ṣe mọ ṣe àwọn comedy wa bíi alfa àfọ̀bọ̀rọ̀ jókòó kó mọ mu sìgá kó jókòó àbí kó róbìnrin kan kó ní ha ìdí rèé nǹkan bẹ́ẹ̀, so inú nǹkan bẹ́ẹ̀ adé àfàdé ni wa, àmọ́ ń jókòó ní ìjókòó àfàtà tó mọ kó àwọn èèyàn ní kéwù. Àwọn tá a bá rí obìnrin kẹ́ tí ń kọjá lọ àárín jù ni pé ah,
Sọlọ́ ló dá yìí ni àbí àbósọ̀kalẹ̀ níbi kan.
Bẹ́ẹ̀ ni, ah, eléyìí oní Chelsea ó dẹ̀ ní bàkà irú nǹkan bẹ́ẹ̀, so àdẹ̀mọ́ ṣe irú àwọn nǹkan àzìnsó àkàkà náà jẹ́ kí wọ́n fẹ́ ọmọ gbòòrò làwọn náà. Ìdí nìyẹn tó ń pẹ́ àfa yìí Àfa Swaga ni ọ̀tọ̀, wọ́n dẹ̀ lẹ́ mọ́ ara láti jọ yẹn ní Àfa Swaga.
Ló fi di tipẹ́tipẹ́tipẹ́ dọ́yìn tó òun náà ni Àfa Swaga èyí tí Àfa Swaga ìyẹn Ramadi òun sọ fún wa bẹ́ẹ̀ náà ni pé àwọn kì í ṣàwàdà lásán ni Ramadi òun ṣe, àwọn àwàdà tó jẹ́ pé èyí wọn pè láwàdà gbà míì, àmọ́ tá a farabalẹ̀, ẹ̀kọ́ ń bẹ nínú àwàdà tí Àfa Swaga àti Romadio tí ó máa ń mú jáde wá fún wa. Ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022 ní Ẹ̀bẹ̀ ní Saint Community lẹ́tì pàdé Àfa Swaga ìyẹn Ramadio. Ẹ̀yìn aago mélòó gan ni ètò yóò bẹ̀rẹ̀?
Dédé aago 2 program máa bẹ̀rẹ̀, dédé aago 2.
Aago 2 ni program yóò bẹ̀rẹ̀. Ẹ̀yìn kíní kan ni mo wá fẹ́ kí àwọn ìyá mi, bàbá mi tí ẹ̀ náǹfààní tí ẹ̀ ń gbọ́ mi, tí mo fẹ́ kẹ́ ṣe fún mi, àtẹ̀yìn tí ẹ̀ wò wá direct, tí ẹ̀ ń wò wá lójú iṣẹ́ Radio Sport FM 91.9, 91.9, tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kí ẹ pè wá láàrin bí ìṣẹ́jú mi mélòó kan tó kù fún mi lórí ètò yìí. Ẹ lè pè mí lórí 92036031, 92036031 yẹn, 92 03 60 31 tàbí 97 24 26 26, 97 24 26 26. Àǹfààní bẹ fún yín láti pè wá. Bóyá béèrè kan bẹ tí mi béèrè lọ́wọ́ Ramadio, ẹ lè béèrè béèrè yìí lọ́wọ́ Ramadio. Àǹfààní bẹ fún yín láti pè láti béèrè. Mo dẹ̀ kí Karim Muhammad Lukman tí àwọn gbádùn ètò yìí lọ́wọ́ báyìí. Wọ́n ní àwọn kí wa, àwọn kú ètò, wọ́n ní àwọn kí olóòtú àgbà Karim Muhammad Lukman. Tẹ́ bá ní béèrè tẹ́ fẹ́ béèrè, ẹ béèrè. Ramadio wà bí yóò dá yín lóhùn. Bákan náà, Dauda Rahim Alex láti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kí wa pé àkó ètò sà, ẹ̀wọ̀n ní ọpọlọ wa wọn ní kò ní dàrú. Èmi náà ṣàmì o, inshallah Rahman, èmi náà ṣàmì. Tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè, ẹ kọ ìbéèrè yín lórí Facebook àti ẹ bá kọ àǹfààní láti kà á, á sì béèrè lọ́wọ́ Ramadio tí wọ́n bẹ̀ pẹ̀lú mi. Ojú òkú wa ti ṣí sílẹ̀, ẹ pè wá lórí 92036031, 97242626, 97 24 26 26 àti 92 03 60 31 náà ni ẹ fi pè wá láti fi béèrè béèrè lọ́wọ́ Ramadio ní ọ̀sán tòní. Ẹ̀yin Ramadio, gẹ́gẹ́ bí o ṣe jẹ́ ká mọ̀ lórí ètò yìí pé dédé aago 2 lèrè ó bẹ̀rẹ̀, tẹ́lẹ̀ bá wá bẹ̀rẹ̀ ní aago 2, àwọn tó bá gbé mọ́tò wá, tí wọ́n gbé kẹ̀kẹ́ wá, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe ra wọn sí? Tó èmi náà kí ẹni tó ń kí wa yìí, ó ní respect, èmi náà fi ní respect, èmi náà fi ní respect o, Ramadio náà fi ní respect o. Àwọn tó bá gbé kẹ̀kẹ́ wá, tí wọ́n gbé mọ́tò wá, báwo ni a ṣe ṣọ̀rọ̀ wọn sí? Torí pé ẹlòmíì wọ́n ń tàn bá lọ bí eré báyìí, bí kankan gíláàsì mọ́tò tàwọn, bí kan yọ gáàsì kẹ̀kẹ́ lọ, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe sí ń jọ yẹn tí wọ́n fi ní jì nǹkan lára mọ́tò àti kẹ̀kẹ́ wọn?
Kò sí wàhálà kankan níbi àárín yẹn, torí a ti ṣètò gbogbo àárín yẹn kalẹ̀. Ààbò ń bẹ fún àwọn tó bá gbé mọ́tò wa, tó bá gbé máṣíìnì wa, ààbò ń bẹ fún àti ṣètò gbogbo àárín yẹn kalẹ̀ fún wọn.
Gbogbo àárín yẹn lè ti ṣètò kalẹ̀ fún. Ọ̀dà láàrin bíi ìṣẹ́jú kan sí kejì, ẹ jẹ́ kí n tún farabalẹ̀, wọ́n ń parabọ̀ lórí àtẹ́gùn láàrin ìṣẹ́jú kan ṣe. So ǹjẹ́ àtúnáfàdé àtúnkí wa padà lójúlẹ̀ṣẹ̀ Àdóṣpọ̀ FM 91.9, 91.9 ní ọ̀sán tòní. Ramadio Afaswaga náà ló wà pẹ̀lú mi lórí ètò yìí, tí wọ́n sì ń jẹ́ ká mọ̀ pé ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022 tá a wà yìí, iná náà àjọ péjúpésẹ̀ nínú ọgbà Saint Community tó wà ní Ẹ̀bẹ̀ láti wá wo talent show tí wọ́n gbé jáde fún wa. Wọ́n pe gbogbo wa, ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ iná ni wọ́n pè, wọ́n yọ ẹnìkan sọ́tọ̀. Ẹ jẹ́ ká túyẹ́ ká túyẹ́ wá láti wá wo Ramadio show. Kí ni ohun tí o tún fẹ́ fi kún fáwọn èèyàn lé tí àwọn èèyàn náà fà láti tún mọ̀ ẹ̀kọ́ tó ti pé a kò lórí ètò yìí?
Ẹ̀yin tí wá, ẹ ṣé gan, dúpẹ́. Ọlọ́run bá yín sẹ́yìn, Ọlọ́run bá sẹ́yìn ní ẹ̀sìn dáadáa. So nípa talent show tí a la fẹ́ ṣe ní June 5, torí látàrọ̀ láti sọ ní èdè Yorùbá, àwọn ẹlòmíì dẹ̀ wá gan wọn gbọ́ èdè Yorùbá yẹn. So fún àwọn olólùfẹ́ wa tí wọ́n gbọ́ English, June 5 at Ebe Saint Comité by exactly 2 o'clock p.m. So we are expecting all of you to come to Ebe Saint Comité. So some people call it Pontal. Àwọn ẹlòmíì wọ́n pè ní Pontal, pé Pontal. So we are expecting all of you, come and watch your boy Ramadino Comedy.
Ramadino Comedy.
I'm expecting everybody.
Ọ̀yà, tún ṣàwàdà, ṣàwàdà, ìṣẹ́jú kan péré, ìṣẹ́jú kan péré, ìṣẹ́jú kan péré, àsìkò ti lọ. Ṣàwàdà kan sínú ẹ̀.
Ọ̀yà náà, ẹ̀yin tiwa, Alfa Swaga rèé o. Ẹ dákun, wọn jẹ́ ká gbọ́n náà bá tóbi jàmọ́. Èmi Alfa Swaga náà ló ń bá yín sọ̀rọ̀. Ah, June 5, ẹ wá kẹ wá wò Ramadino. Èmi nìkan kọ́ lẹ fẹ́ wo, àwọn eléré kọ̀ọ̀kan tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ ti mọ̀ gbó kọ wọn, bí àwọn ijó comedy, àwọn laughter, àwọn pínpín, àwọn majority tó torí nu gbogbo alẹ́ máa wò.
Tó gbogbo wọlé máa wò lọ́jọ́ náà, òun lè létí gbọ́ lẹ́nu Ramadio Comedy lọ́sọ̀ tó ní àmì ìrìnjú bẹ́ẹ̀ lọ lórí ètò wa pẹ̀lú ògo Ọlọ́run ọjọ́ mẹ́jọ àtúmọ̀ náfààní láti gbádùn ètò yìí tí wájà fọ́ọ̀nù tẹkínísì ẹ̀tún gbèsókè Frank Nuyama ọ̀ṣẹ́fù náà, òun náà lẹ́gbẹ̀ẹ́ Jẹ́pẹ́ Tata, òun náà ń bọ̀ lórí ètò láìpẹ́. Ambassador Látúndé Àkàndé ní tọ́fẹ̀lẹ̀ mi jẹ́ ọba bí Ọlọ́run sí ìmọ̀ fílẹ̀ sọ fún mi pé ó dìgbà.